Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ máa wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ọ̀jẹ̀ òṣèré fújì tó lámìlaka nípínlẹ̀ Èkó, òun náà ni Ebony Laredo. Ajá dúdú tẹ́lẹ̀, ó wáyé kọ̀dà wá di Ebony Laredo. Ẹ bá mi forí wọlé.
Bí mo ṣe ń kọ́ fújì mi, èmi ló yẹ. Bí mo ṣe ń kọ́ fújì. Ọ̀yá bí Lárẹ́dọ̀ bá ń ṣeré, wọ́n á mújó, wọ́n á mújó. Bẹ́bó ní bá ń ṣeré, wọ́n á mújó, wọ́n á mújó. Èmi bọ̀bọ̀ jíjó mi, ẹ̀jọ̀ dáadáa, ẹ jíjó mi.
Yá ọ̀nà nípa ṣe dúdú Laredo yẹn, Ebony Laredo. Bàbá, iṣẹ́ fújì, báwo lẹ bẹ̀rẹ̀? Báwo lẹ bẹ̀rẹ̀ fújì?
Mo bẹ̀rẹ̀ fújì ní 1985.
Five. Then ìrìnàjò yẹn, báwo ló yẹ lọ? Ìrìnàjò yẹn, báwo ló yẹ lọ?
Ìrìnàjò yẹn lọ, ó lọ, ó lọ, bẹ̀tà dúpẹ́ fọlọ́run. Ó já sọpẹ́.
Gbogbo ògbà tẹ̀ ń dàgbà bọ̀, kí lójú rí?
Ojú ti rí many many Ẹ jọ̀ọ́, ojú rí gan.
Ó yẹ ẹ sọ díẹ̀ fún wa mẹ́.
Ojú rí ṣé ká lọ déré, ká máa lọ ká l'accident, àti lọ déré, mọ́tò mi write off, onílù mi kú, ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ, a lọ déré, àwọn amúrọ̀bà dá wa dúró, ó pọ̀, ó pọ̀, aṣáàdúpẹ́ ṣá pé gbogbo ẹ̀.
Ṣé Olórin làwọn tó bí yín ni tẹ́ fi yàdí orin?
Olórin làwọn tó bí mi, olórin làwọn tó.
Irú orin wo làwọn ń kọ àwọn?
Àpàlà ni wọ́n ń kọ́ ń dílé mi, ìdílé Haruna Ìṣọ̀lá.
Ok, family Haruna Ìṣọ̀lá ni yín ní Ìjẹ̀bú-Igbó.
Níjẹ̀bú-Igbó, bẹ́ẹ̀.
Ẹ báwo lẹ sọ wá ṣe ìpasẹ̀ yẹn náà lẹ fi débẹ̀ ní àbí ẹ̀kẹ́ wó pé à orin yóò wé mi náà kébì náà tẹ̀lé wọn?
Ẹ mọ̀ pé nǹkan tó bá ti jẹ́ ẹ̀jẹ̀, tó ti wà nínú ẹ̀jẹ̀ èèyàn, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí, ó ti wà nínú ẹ̀jẹ̀ èèyàn nìyẹn. Tó bóyá jẹ́ nìyẹn.
Record mi wà ní Ebony Laredo ti ṣe? Record mélòó ní Ebony Laredo ti ṣe?
Mo ní record 8.
8. Ẹ dárúkọ díẹ̀ mbẹ́. Ẹ dárúkọ díẹ̀ mbẹ́.
Mo ṣe Ìtẹ́lọ́rùn, mo ṣe Àlùbáríkà, mo ṣe Satisfaction, Satisfaction, Ìtẹ́lọ́rùn, mo ṣe Súbàtà, mo ṣe Ebony, mo ṣe Alájẹṣẹ́kù, mo ṣe wá ṣe Àlùjọ Mi.
Ìgbà wo ni ẹ jáde? Ìgbà wo ni ẹ jáde? Ìgbà wo ló jáde?
Àlùjọ Mi jáde ní ọdún yìí tó
Nínú ọdún yìí. Olówó ń ta báyìí. Ó yá, ẹ kọ díẹ̀ fún mi nínú àlùjọ.
Ẹ̀yin onílù mi, ẹ fún mi lálùjọ. Ẹ̀yin onílù mi, ẹ fún mi lálùjọ. Àlùjọ mi, àlùjọ mi, àlùjọ mi, àlùjọ mi.
Ẹ̀yin ni alága àwọn olórin fúnmà ní ìlú Ìkòròdú Báwo lẹ ṣe ń darí ètò?
West.
Kí làwọn challenges ní tẹ̀ ń bá pàdé gẹ́gẹ́ bí alága?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé torí pé wọ́n rí akitiyan mi nínú iṣẹ́ eré fújì, wọ́n ṣe fi mí jẹ alága àwọn ẹgbẹ́ onífújì Ìkòròdú West.
Tó lágbàáyé tó wá débẹ̀, kí làwọn nǹkan tẹ́ ti ṣe?
Many many things mo ti ṣe.
Ẹ sọ díẹ̀ mbẹ́.
Mo máa ń pe gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi tó yá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe promotion, ẹ jẹ́ ká jọ ṣe eléyìí, ẹ jẹ́ ká jọ ṣe eléyìí. Wọ́n ṣe ń gbádùn mi tó fi ìrìnwé mi ṣe àmà.
Kálẹ̀ ẹ̀kọ́ fújì, iṣẹ́ wo lẹ̀ bá ti jẹun?
Tí bàbá fújì, dancer ni mí, máa máa jó kiri.
Ẹ máa jó.
Ijó ni mò ń jó kí n tó bẹ̀rẹ̀ fújì.
Ẹ ó yẹ, fún mi lẹ́sẹ̀ jó, fún mi lẹ́sẹ̀ jó. Ẹ fọ́ni wọlé.
Ibà èsù yẹ mọ́ ò lè mi jẹ́ o. Èmi lọ́mọ tó jọ ọmọ mi àlùjọ erin. Ṣé bí mi láfíríkà èmi rẹ̀ ń tán wí? Ọmọ tó ń kọ́ fújì ní Mushin, àlùjọ Mushin náà rè o. Èmi làlùjọ tí ó pé méjì ní Mushin sẹ́. Gbogbo àlùjọ tó lórí ìlú pátápátá o. Gbogbo olórin tó ń bẹ̀lẹ̀ TV pátápátá lọ́lọ́, àlùjọ náà rè o.
Ẹ̀yin kan làlùjọ tí wọ́n ń lù.
Èmi làlùjọ jẹ́ everybody.
Tí wọ́n lù mí ya, wọn nílùú ya báyìí.
Wọn ò lè lù mí ayé Yusuf lọ́ládé. Torí pọ́lọ̀ ló fi ràn mí èèyàn kọ́. Bàbá lókè ló fi ràn mí bàyè sí o.
Ẹ gbọ́, àwọn tèmi wọn máa ń kọrin pé ìpolówó ọjà àgúnmu o, mo polówó fàlà o, èmi polówó fàjèrò, kọ́rọ̀ gún àbá mi rà níbẹ̀ o, ẹ rà níbẹ̀ kí n lè jèrè tèmi. Ẹ̀yin tèmi, ẹ̀gbọ́n sọ pé kí lọ lọ́jà ń jẹ èrè ní èrè ṣálọ lọ́jà ń jẹ, ẹ máa jèrè.
Àlùjọ fújì náà nìyẹn wọ́n ní.
Àlùjọ fújì ilé ẹ̀gbọ́n ẹ̀bà èso torí pẹ̀kẹ́ ló fọwọ́ ti lé, ṣé bí aláàmọ́ ló fọwọ́ ti ògiri, ẹ̀wò gbogbo ayé ló fọwọ́ ti kábíyèsí tiwa o. Ẹ̀yin tó láyé, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n rí ṣe lè ní kí tún bá wọn làbódọ́là. Gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin fans music pátápátá, ẹ̀ ní dàwátì. Ó jẹ́ iná sínú music, kò ní ní lára àti jẹ́ àti mu, kò ní jẹ́ ṣòro fún yín sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wò wá ń bí lẹ́nu, àtàṣọ tá a wọ̀, àtàtẹ̀ ń wojú ẹ̀, àtẹ̀yìn tá à ń kọ fún yín, ó dùn kò dùn, ẹ bá jẹ́ bẹ̀, wọ́n lò wá ní padà lẹ́yìn tí yín náà. Gbogbo iléeṣẹ́ yìí pátápátá tó gbé ìrànlọ́wọ́ wá sí ibà, ìrànlọ́wọ́ yóò ní pin, ìrànlọ́wọ́ lè jáde nínú ayé yín, Ọlọ́run á ti máa ṣègbéga fún yín. Ká sọ pé bí ó ṣe èèyàn kò sọ Ọlọ́run, bí ó bá sọ Ọlọ́run kò ṣe ènìyàn, torí ipá Ọlọ́run ti pàṣẹ ayé ká tó dé, ó dẹ̀ ti ń dẹ́ ń dá àlùjọ máa jẹ́ kó tó débi o. Ibo ni Yéṣu fún mo tọrọ lọ́wọ́ wájú lókè o, kí n má dá wa tiẹ̀ ṣàmì, kíkú má gbẹ ẹ̀mí mi, kọ́lọ́ fún mi lálàáfíà tó pé kí ló ṣe é burú jìbìtì Àlàbí Pasuma bàbá Òṣùpá Sáyidì wọn ló lọ bá mi Àlàó Màláíkà wọn ti rí ṣe o. Ọ̀gá ńlá gbogbo ní fújì pátápátá o, ọmọ ìyàwó ànábì gbọ̀ngàn wọn ti rí ṣe, ọlọ́wọ́ ṣàánú bàbá Yéṣu.
One love, one love.
Ọlọ́run kò bá àtàrà àlà o, wọ́n máa gbọ́ mi ní Nàìjà, wọ́n tún gbọ́ mi lókè òkun. Flag international ló lórí àgbáyé. Torí pé human unity, ilé aláyọ̀, ẹ̀rí ìfẹ́ ló dára jù, ẹ jẹ́ ká ló fẹ́. Ìfẹ́ ló ṣe kó ìfẹ́ wúlò. Ìfẹ́ ló mú lọ́kàn láyà wà nínú ilé. Ìran méjì tó bá jọ ń sọ ẹ̀. Ìfẹ́ ló sọ wọ́n pọ̀ káyidá kó má yà wọ́n. Ṣébi tí fẹ́ ò sí ilé èṣù ti ń gbéjọba. Ṣébi tí fẹ́ bá wà, àlàáfíà ló ń jọba. Ẹ wo ibi tí fẹ́ bá wà, àlàáfíà ló ń jọba. Ṣébi tí fẹ́ bá wà, àlàáfíà ló ń jọba. Wá gbórí lẹ́nu mi, kò gbọ́ násà mi, wá sọ pé kò lè mi gbé. Èbúté Mẹ́ta mi lásìtì ilé mi ti wá. Ọ̀nà ìdóyìnbó gbọ̀ngàn ládùúgbò mi. Adágò mi everybody ló mọ̀. Gbogbo ní burú títí kó bá bẹ̀ orísun ẹ̀ o. Tí bá náà ti bá bọ̀ kí má gbàgbé àdúgbò mi. Tí bá lọ sílùú London kí má gbàgbé àdúgbò mi. Tó bá gbélé dàbí ilé kí má gbàgbé àdúgbò mi. Human unity.
One love.
Orí múra fàdákà mú ṣàwẹ̀ ẹnu mi àkọlé. Máa wí máa wí ọ̀hún lè máa kọrin. Eré alákọ̀ọ́lé tó ń jẹ́ fàdákà tó wà lólúkórèdé. Àkà àkọ́kọ́ tó bẹ̀ nínú Olúbàdàn. Wọn lọ jó Olúkórèdé. Olúkórèdé wọ́n ní kúrò ìtàwádé. Abẹ́lójọ bí Olúkórèdé wọ́n ní kúrò. Àtàmọ́lẹ́kùn mọ́ nílé ìmọ̀júbà òun pẹ̀lú àlejò. Àtẹni tó mọ̀ ní ló bá gbọ́rin fàdákà o. Eré alákọ̀ọ́lẹ̀ kì í ṣe wàtá. Ramadana kọ̀ mọ́ bàtà sí ẹ̀. Bàbá Táíwò ó sẹ́yìn kọ̀ mọ́ bàtà sí ẹ̀. Ẹni pápọ̀ lọ làwọn olórin wúlò. Ọ̀pọ̀ olórin ló ń bẹ lágbàáyé. Wọ́n lọ ọpọlọ. Ara wọn wéṣẹ̀ mọ́ ẹ̀ ọ̀pọ̀lá jẹ́ àwọn ọ̀pọ̀ bàbá òbí. Máa bọ̀ ní ìpínlẹ̀ òyìnbó. Fújì mẹ́fà èmi wúrà bàdà máa kọrin kọrin. Ọ̀dà káàdì mi ò ti ṣàkóso gbogbo ìbò lápapọ̀ mo tún ti dé. Ẹ̀wọ̀n ẹ̀rẹ́gbẹ́ wa mi, abẹ́ ẹgbẹ́ wa mi, ẹ̀yin náà ń sẹ́gbẹ́ yín yá máa yá máa ẹgbẹ́ wa mi.
One love. Ọ̀kan nínú àwọn tó ṣagbátẹrù ayẹyẹ yìí ni, kí làwọn challenges tẹ́ rí ìgbà tẹ́ ń àwọn challenges tẹ́ rí nígbà tẹ́ ń kó ayẹyẹ jọ?
Ọpẹ́ ní fọlọ́, ojú rí wọ́n fún wa, wọ́n tó kò ṣe. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣe ṣe àtàwọn olórí wa láti orí Ọmọtúndé Dàmẹ́ta láwa jẹ́ square organize Lagos State lára àbújá lórí organization láwọn ẹgbẹ́ wọn pẹ̀lú committee tá a gbá Ọlọ́run dẹ̀ fún wa ṣe, alhamdulilayi.
Irú ayẹyẹ báyìí, àwọn tó ń pẹ̀gàn yín yẹn, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ìta bá sọ fún ọ ní pé kọ́ wà nídìí ẹ̀gàn yẹn, àwa ń gòkè sí i torí pé a kò palẹ̀ mọ́, a ti ṣe eléyìí, èyí tó tún bọ̀ lọ́nà la tó máa ṣe 2025.
Alákọ̀ọ́kọ́ lélẹ̀.
Àkọ́kọ́ lélẹ̀.
Kí lẹ gbà lérò tẹ́ fi ṣe? Kí lẹ gbà lérò? Kí lè èròǹgbà yín lórí ayẹyẹ?
Èròǹgbà wa ni pé àwọn onífújì tó wà lókè, kò sí upcoming artist kankan láàrin wọn mọ́. Fújì ò dẹ̀ push tó yẹ kó push, but irú tá a ṣe yìí, àwọn kan máa dìde látẹ̀lé lọ. By next year, èrò àtúpọ̀ tó máa ní káwọn náà tún star, torí bí àwọn hip hop yẹn ṣe nìyẹn, àwa lọ́pọ̀ àwọn oníjùjù lọ́wọ́ yìí, àwọn hip hop náà ti ń gbéra tó lọ́n ṣàṣepọ̀ kí àwọn onífújì náà kéré pọ̀ wá láàrin wa. Òun ló jẹ́ ká gbé kalẹ̀ kí fújì náà máa lọ sókè kó má padà wálẹ̀.
Sábà wọ́n lọ.
Ẹni tó bá sùn ká sọ fún ọkọ dìde wo kàkí tí lè ẹjẹ́ ká máa jó lọ. Èyí ní fẹ̀sí ìgbà tiwa Fuman ilé aláyọ̀ ayọ̀ náà ni kò ṣẹlẹ̀ rí, ó ti wá ṣẹlẹ̀ níyà o. Gbogbo Fuman àpapọ̀ gbogbo imú ẹkú oríire tànà, ẹkú oríire tòní, ẹkú oríire tó ń bọ̀ lọ́nà o. Àtàjáde tòní tó bọ́ sọ́jọ́ Wednesday 2024 on the 21, adúpọ̀ fọlọ́run kàmọ́ ní ìkàkàkì. Ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wa? Ẹ ti fi làwà ṣẹ́ wa, à ń ṣe fàájì lọ́wọ́ ọwọ́ lórí ọ̀tá mi fọ́lé. Èmi náà fún wọn lé sí i pé tó bá fọkàn síbẹ̀ ó pẹ́, tó bá kọ́kọ́ síbẹ̀ ó pẹ́. Àwọn bàbá wa, àwọn àgbàlagbà tọ́jú òní sílẹ̀, gbogbo ọ̀nà bẹ̀ níbí látòrí Àyìnlá kọ́lé tí kébékébé wàrà. Bàbá wa nìyẹn o. Mo rántí President Sensation ọjà tiwa, 100 years for you. Mo dẹ̀ rántí ìyẹn tó àwọn kàmọ́ kò kàmọ́ ní kàkàkí àtọ̀dọ̀ ọ̀tá ní ẹni tó bá sùn kẹsàn fún wọn ní kàkàkí tí lè ẹjẹ́ ká máa yóò lọ.
Wọ́n lọ bàbá.
Máa lọ ṣeré. Èmi ní bọ́kẹ́ dọ́là tó ń sọ ọmọ kan bí mílíọ̀nù ṣàmánu fún máa Oṣòdì sọ́lọ ẹ̀gbọ́ ọkọ̀tà mú o pátápátá gbogbo lọ́lọ́ àlọ́ àìṣẹ́gbọ́ wọn ní kí là ń ṣe ní èyí o. Festival ní ṣèbí kò ṣẹlẹ̀ rí o. Fuji festival ẹgbẹgbẹ́ kò ṣẹlẹ̀ rí ilé ayé 2024 Lagos chapter ẹ̀rí o. Ìfẹ́ ló sọ wá pọ̀, unity ló fa gbé ilé ní o. Lẹ́yìn òní ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, èmi ló kàn ó, èmi ló kíkí kàn ó. Ẹ̀gbọ́n tẹ máa ń gbé Pasuma ó, tẹ ń pé Sáyidì o, tẹ ń pé Máláìkà, máa fi fọ́kẹ́ dọ́là ṣe pẹ́ máa náà fi ṣe pẹpẹ o. Èmi lẹ pẹpẹ sọ máa kúlé sí sọ máa ọ̀gá ńlá ni mí right, èmi ò dẹ́ kábàámọ̀ orí mi ló lànà kúnlé tí mi ẹ̀ bá mi yọ. Adékúnlé sí tó mà bàbá olóyè o, wọ́n fi mi jà mú lò gbogbo ọkọ̀tà kingdom. Ẹ ṣàmọ̀ eléyìí lákọ̀ọ́kọ́, ìfẹ́ ló so wá pọ̀, ìfẹ́ ló lẹ̀ so wá pọ̀, kò ní ṣe kiri, kò ní já fún ma ilé aláyọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.